Ẹ káalẹ́, ẹ káàtòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín lédè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń rí sí ètò ìnáwó lágbàáyé, ìyẹn IMF, ti gbóríyìn fún ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún akitiyan láti dá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà sí bó ṣe wà tẹ́lẹ̀ àti láti mú un dáa jù bẹ́ẹ̀ lọ. Wọ́n fi ọ̀rọ̀ yìí léde nígbà tí adarí àgbà àjọ náà, Kristalina Georgieva, ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí kókó ọ̀rọ̀ ìpàdé àwọn àgbà G20 tó wáyé ní Rio de Janeiro. Akọ̀ròyìn wa Musbau Dan Wahab ni ó jábọ̀ ìròyìn náà. Ìlera tó péye ṣe pàtàkì fún ìlọsíwájú àti ìdàgbàsókè àwùjọ tí kò sì ṣe é fọwọ́rọ́ sẹ́yìn. Ní ọ̀rọ̀ yìí ni wọ́n fi léde níbi ètò ìlera ọ̀fẹ́ tó wáyé tí àwọn àjọ ètò ìlera pẹ̀lú àjọṣepọ̀ ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tó ń ṣojú agbègbè Ìkẹ́nnẹ́, Ìṣàgámù àti Rẹ́mọ ní àríwá ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọ̀nàrẹ́bù Dókítà Adéwùmí Oríyọmí Ọ̀nànúgà ṣètò rẹ̀ fún àǹfààní àwọn ará Ìlara níjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́ ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Àgbọ̀ọ́lá Ìlúfòójù ni oníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ètò ìpèsè ìlera lọ́fẹ̀ẹ́ náà ni ó wáyé láti ọwọ́ aṣòfin ní ilé aṣojúṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò àpapọ̀ ti Ìkẹ́nnẹ́ àti Ṣàgámù ní ẹkùn ìdìbò Rẹ́mọ tó wà ní ìpínlẹ̀ Ògùn, aṣojúṣòfin Dókítà Adéwùmí Oríyọmí Ọ̀nànúgà, pẹ̀lú àjọṣepọ̀ àjọ tó wà fún ìdàgbàsókè ọ̀rọ̀ ìlera ní ẹsẹ̀ kùkú ní orílẹ̀-èdè yìí. Èròǹgbà rẹ̀ ni láti mú ètò ìlera wá sí ọ̀dọ̀ àwọn tó kù díẹ̀ káàtó fún ní ìlú Ìlara àti agbègbè rẹ̀. Ọ̀nàrẹ́bù Sanni Samushudeen tó sọ̀rọ̀ lórúkọ Ọ̀nàrẹ́bù Ọ̀nànúgà ṣàlàyé pé èròǹgbà rẹ̀ ni láti rí i pé wọ́n wá ojútùú sí àwọn ìpèníjà ètò ìlera tó ń yọ àwọn tó ń gbé ní ẹsẹ̀ kúkú lẹ́nu àti láti rí i pé wọ́n rí i pé ìdàgbàsókè bá ètò ìlera wọn ní àwọn ìlú kéréje.
Ìlera lálákọ̀ọ́kọ́, ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ìlera ẹ̀ gangan ló jẹ́ òkúnkúndùn ẹ̀mí fún yèyé wa Alhaja Ajia Adéwùnmí Oríyọmí Ọ̀nànúgà.
Olùdarí ikọ̀ elétò ìlera náà, Oníṣègùn Fẹ́mi Ajétúmọ̀bí, gbà wípé ètò ìlera ọ̀fẹ́ yìí yóò mú àyípadà rere bá àwọn tó ń gbé ní ìgbèríko àti àwọn tí ò rọ́wọ́ họrí láwùjọ.
Ẹ rí i pé àwọn tó ń wọn ìfúnpá wọ́n wọn ìfúnpá wọn, àwọn tó ń yẹ ìtọ̀ ṣúgà wò wọ́n yẹ̀ wò, àwọn dókítà wà níkàlẹ̀ tó ń gbọ́ gbogbo àwọn ìṣòro tí wọ́n bá ní tí wọ́n ń kọ̀m̀plé fún wọn.
Àwọn tó jẹ́ àǹfààní ètò ìlera ọ̀fẹ́ yìí gbóríyìn fún Ọ̀nàrẹ́bù Ọ̀nànúgà fún iṣẹ́ rere tó ń ṣe láwùjọ.
Tí ìjọba wa bá ń ṣe dáadáa báyìí, ìlú ò ní fà sẹ́yìn láti máa sin ìjọba, torí ìjọba lolùdarí, òun náà lè máa darí ará ìlú, àtọba àti ìjòyè, ọ̀dà ìjọba ni gbogbo wa wà.
Ó tún wá ṣe oògùn ọ̀fẹ́. Èmi tí mo sọ tí mo ti gba glass, mo ti gbọ́ oògùn tó dẹ̀ pé mo rí pé oògùn yẹn wà effective, torí pé mo mọ̀ ọ̀pọ̀ yẹn ń ṣe lọ́dọ̀ wa. Rẹ̀ mo gbàdúrà fún pé Ọlọ́run á túbọ̀ máa ràn án lọ́wọ́.
Ikọ̀ ètò ìlera ọ̀fẹ́ yìí ní ìrètí wà pé wọn yóò kọjá sí ìlú Ìrọ̀lú Rẹ́mọ ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ 22 nínú oṣù kọkànlá ọdún 2024 yìí. Láti Ìlàṣà Rẹ́mọ, Agboola Elúfòójù ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde.
Àpérò àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ wípé gbogbo ìlànà tí ìjọba Tinubu ti gbé kalẹ̀ láti mú ìgbà ọ̀tun bá àwọn ètò ló ti mú ojú ọ̀tun jáde ní orílẹ̀-èdè yìí àti àwọn ìtẹ́wọ́gbà tí ó sì jẹ́ ìlànà láti mú ìdàgbàsókè àti ìlọsíwájú bá àwọn ẹ̀ka tó ṣe pàtàkì jùlọ. Ọ̀rọ̀ yìí ló di mímọ̀ níbi ìjókòó àwọn ọ̀tọ̀kùlú ìlú ẹlẹ́nu nílẹ̀ yìí tí wọ́n ti sọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀nà àbáyọ sí àwọn ibi tó kù díẹ̀ káàtó ní orílẹ̀-èdè yìí láti mú ìdàgbàsókè bá ẹ̀ka náà. Akọ̀ròyìn wa Abubakar Akwanga ni ó jábọ̀ ìròyìn náà. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti kọ òfin tó sọ wípé kí àwọn gómìnà ìpínlẹ̀ àti ààrẹ máa lo sáà kan tí sáà kan náà yóò sì jẹ́ ọdún 6. Òfin tí wọ́n kọ náà tó tún kó sínú pé Kí wọ́n máa gbé ipò ààrẹ káàkiri agbègbè mẹ́fẹ̀ẹ̀fà tó wà lórílẹ̀-èdè Nàìjíríà àti pé kí wọ́n máa fi ọjọ́ kan dìbò gbogbogbò. Wọ́n kọ òfin náà lẹ́ni tí aṣòfin Ngochinyere Ikeagwuonu pẹ̀lú àwọn aṣòfin 33 léwájú rẹ̀ nígbà tí agbẹnusọ abẹnugan Tajudeen Abbas gbé òfin náà síwájú wọn. Akọ̀ròyìn wa Ntairu Ikpe jábọ̀ ìròyìn wípé ilé-ìgbìmọ̀ náà ti fọwọ́ sí owó tó tó bílíọ̀nù 202 mílíọ̀nù owó òkèèrè tí Ààrẹ Bọ́lá Tinubu béèrè fún gẹ́gẹ́ bí owó ìṣúná ọdún 2024. Àdínkù yóò bá ìwà ìgbésùmọ̀mí àti fífi ìyà jẹ obìnrin nígbà tí àwọn tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí bá tẹ̀síwájú láti rí wípé wọ́n fi ìyà tó tọ́ jẹ àwọn ẹlẹ́ṣẹ̀ náà, pàápàá jùlọ nígbà tí wọ́n bá rí wípé wọ́n fi ọwọ́ ọlá gbá àwọn lójú tàbí tí wọ́n fẹ́ rẹ́ wọn jẹ. Èyí ni ọ̀rọ̀ tí alákòóso àwọn agbófinró àti àwọn ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn nílé ìgbìmọ̀ ECOWAS nígbà tí àwọn àjọ West African Action Network lórí àjọ kéékèèké ṣe àbẹ̀wò sí ilé ẹjọ́ ní olú ìlú ilẹ̀ Nàìjíríà Àbújá fún rere. Akọ̀ròyìn wa Austin Anyebe ní oníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ìròyìn tí a ní fún yín lédè Yorùbá lọ́jọ́ tòní yóò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.
Ọjà wa ní NTA Ìjẹ̀bú-Òde tó wà lọ́nà Ẹ̀rúwọ̀n GRA Ìjẹ̀bú-Òde, àbí kí ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08029411473 tàbí 08028292330. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa Facebook, YouTube àti TikTok tí orúkọ rẹ̀ ń jẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Èmi Olú ọmọ Ògúnnáìkè fi ń dá yín lójú pé tẹ́ ẹ bá gbé ìpolówó ọjà yín wá sí NTA Ìjẹ̀bú-Òde, ẹ ò ní kábàámọ̀. NTA Ìjẹ̀bú-Òde, alárágbà yìí dá tí kò gbàràdá lọ́wọ́ ẹnikẹ́ni, ìkànnì tí ń bẹ fún ìgbéga àti àṣà ọmọ Odù dá ìwà.